Faces, yeah, of course. Wọ́n mọ́jú àwọn kan CCTV ibòmíì. Wọ́n máa rí gbogbo àwọn tó ń jalè, wọ́n máa rí wọn mú dáadáa. Ẹ jókòó lé, wọ́n ní fi kíní yẹn, wọ́n náà fi ń distract wa ni. Wọ́n láwọn ti mọ̀ pé a máa ṣáàfẹ́ bí tó jẹ́ bá ti wà, á máa lọ bẹ̀ lọ jẹun, a máa lọ bẹ̀ lọ jẹun. Gbogbo ẹ jẹ́ wà lórí Facebook yẹn, Rafiu Ọládélé Mohammed ẹlẹ́lẹ́ṣẹ́ wà pàǹbẹ̀. Bóò ni o, bóò ni gbogbo nǹkan bẹ̀ ẹ́ ṣe ń ṣe gbogbo ẹ̀jọ́ ń tọ́? Kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò tí ẹ lè darapọ̀ mọ́ mi? Ṣé kí n gbé yín wá sórí ẹ̀rọ agbègbè ní kájọ sọ̀rọ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ìlú wo lẹ wà? Kí lórúkọ yín? Ìlú wo lẹ wà? Kí nìkan tó ń ṣẹlẹ̀ lágbègbè yín? Kí lẹ rí? Wọ́n ní oúnjẹ yẹn, àwọn palliatives yẹn, àbí àkókò mọ̀ pé ní palliative ní bí palliative ni tó ṣàtìyẹ yín, ó yẹ ẹ̀yìn àbí? Wọ́n ló ń jẹ yẹn, wọ́n lọ fi ń distract wa ni. Tó máa sáré test, ó yá, ẹ̀sọ́ fún wọn pé kán lọ àdúgbò báyìí, ibẹ̀ la kó jẹ sí, àwọn èèyàn á lọ bẹ̀ ká lè gbàgbé nǹkan míì tá a ti ń ṣe. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ àjọ jẹ́ ọ̀la wa, ẹ má jẹ́ àjẹ́ mọ́ rice, ẹ má jẹ́ àjẹ́ mọ́ noodles, ẹ má jẹ́ àjọjọ́ ọ̀la wa pa. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jí o. Wọ́n ló ń jẹ yẹn. Sábẹ́jọ́ àmọ́ màṣẹ́ free bí tẹ́ wà, ṣé kì í sórí stage lẹ́wà? Tó bá sórí stage dé, ká má gbẹ̀yìn sáfẹ́fẹ́ ń bọ́ lẹ́wà. Wọ́n là ń fọjọ́ ọ̀la wa, wọ́n là ti ń rò mọ́mọ́ la, wọ́n là ti ń jẹ àti ń jẹ ńkọ̀ọ̀kan. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo ọmọ Nàìjíríà, ṣé wà ń bẹ̀? Sáfẹ́jọ́ àmọ́mà. Please, no recharge card. We are in a sober mood. Thanks. Ah, kìíní ti Molin Cosmetics, wọ́n ti fi káàdì ránṣẹ́ already. Tẹ bá ní àní ṣe káàdì yẹn gbọ́, kí la fẹ́ ṣe? Káàdì wà ní already, wọ́n ti fi káàdì ránṣẹ́ àṣìṣọ́. Wọ́n ní káàdì yẹn pàrònú rẹ́ náà ni. Sáfẹ́jọ́ àwọn màgbájúwájú olórin fújì ni ọ̀gá náà ẹlẹ́ẹ̀kejì aláàgọ́ méjì. Kí lẹ̀yin rí sí tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ilẹ̀ rí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ bá a sọ̀rọ̀ tán sí ni wọ́n ní oúnjẹ yẹn, wọ́n náà fi ń distract wa. So a máa lè gbàgbé àwọn nǹkan kan n tá a máa focus ni pé wọ́n náà tún ti ṣíbì kan bí o, ó yẹ ẹ lọ kó. Kí lẹ̀yin rí sí sà?
Ṣe rí ọ̀rọ̀ ti tèmi, mi ò gbàgbọ́. Ìdí ni wípé wọn ò mọ̀ pé bó ṣe máa rí rèé kan tó kó oúnjẹ pamọ́ náà. Wọ́n kó oúnjẹ pamọ́, wọ́n ya ìka ni o, ó ya mọ́ wọn lọ́wọ́ ni. Ṣé wọ́n ti mọ̀ yìí pé wọ́n máa pààyàn, eléyìí máa ṣẹlẹ̀, wọ́n máa loot àwọn warehouse àti shop ni?
Àwọn náà ní nǹkan tí sísá yẹn sọ ni pé wọ́n ló mọ̀ pé oúnjẹ ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé prayer campaign náà fẹ́ẹ́ fi ṣe 2023, kán máa tẹ̀ pín fún wa, ká máa gba noodles méjì, ká máa gba 500, ká máa Ṣùgbọ́n tí ó ti wá tó ti fọ́ yìí, wọ́n rò pé ó yá, ó yá, tètè ẹ fi yẹn tù wọ́n lójú, ẹ sáré já lo strategy mi.
Ẹ máa gbọ́. Àwọn people yìí dájú, wọn lè ṣe nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn. Ó ti yín. Ṣé ẹ ṣiṣẹ́ mọ̀ wípé wọ́n máa ní driver, wọ́n ní security, wọ́n ní PA? Àwọn èmi gbàgbọ́ pé àwọn èèyàn ara wa gbà tó ti pé ẹ wò ó tún wọn gbàgbé pé wọ́n ń yọ́lẹ̀ sọ òfófó fúnra wọn fún àwọn ará àgbòrò ni. Because ṣe mọ̀ pé àwọn táwọn sọ yìí náà, àwọn driver wọn náà ò gbádùn wọn, àwọn PA wọn ò gbádùn wọn, because wọ́n dájú. Tí n bá ń bá yín ṣe, tí n tẹ bá ní àṣírí lọ́wọ́ mi, tẹ bá enjoy mi, ẹ̀ lè leak àṣírí yẹn out. Ok, ẹ wọ́n kọ COVID-19 sára àwọn kìíní, wọ́n dẹ̀ kọ free, wọ́n kọ not for sale sí èyí tí tọ́ èyí tọ́ kọ́kọ́ rí lẹ́kọ̀ọ́ ní side masamasa. Mo rí wọ́n fi fídíò hàn mí dáadáa, wọ́n gbé not for sale kó for COVID-19. So àwọn ìkà yìí, àwọn ọ̀jẹ̀lú tá à ń pè lóṣèlú yìí, àwọn náà kó pamọ́ pé wò wọ́n bá ti fi kan kékeré tù wọ́n lójú ẹ̀jẹ̀. How can they keep something till 2023? Tánàmọ̀ tó fẹ́ di 2023 nù akọ́lọ́njẹ́ ká dùgbà yẹn lọ. Sáwọn gbogbo tó tọ́jú ẹ̀ sọ́mọ̀ páwọn máa dìgbà yẹn. So tán tí sísá yẹn bá wò wípé view titi wọn náà sọ yẹn bọ̀, a kàn lè fi ṣíra wa létí wípé ẹ má jẹ́ kí yẹn change focus wa. Wọ́n jẹ́ kí n sọ kíní kan fún yín, tí èèyàn bá yó, tó bá ná gbé nǹkan síbẹ̀, kò ní jí o. Tó bá yó, ó máa wò bí èmi kí n lọ rìnrìn dọ̀tí mi ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Bọ̀ tí òdebi bá ń pa ó pé dọ̀tí kẹ̀, àmọ́ mú dọ̀tí orí ẹ̀ kúrò, òun sọ òun dákẹ́ ni o. So Nàìjíríà ò rẹ́rìn, ìlú yẹn ò rẹ́rìn. Àwọn ẹlòmíì tó bá pè yín láwọn àtàwọn alábroad, bó ṣe máa aláàbọ̀ máa bẹ̀ yín, máa mọ̀ pé kò ṣe pé ó ń scam yín. Nígbà tí èèyàn bá ń fi ògùn sọ̀pọ̀nà tó fi ń tọrọ 5,000 jọ mi tí ì jẹun, ṣé ẹ lè parọ́ mọ́ pé òun ò tí ì jẹun? Ṣé ẹjọ ẹ tó bá fẹ́ gbàyàn, ṣé 2,000, 5,000 ló máa sọ pé jọ bó tẹ̀ jẹ́ 2,000 sáà fún mi, ṣé yẹn ló máa fi gbàyàn? Àwọn ppo ṣé ebi ń pa àwọn èèyàn gan tó ti yín. So ẹ gbàgbé fúnkọ́, ìgbàgbé kíní kan, ẹni tó bá kù láyé ó ti ń lójú bọ̀. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Ṣé mọ̀ pé ìkọ́ta sọ ni pé Nigerian government mess up with wrong generation. Ẹ wo àwọn bàbá, àwọn 60, àwọn 70, 80 táwọn lè ṣe, táwa ò lè ṣe, àwọn ọmọ 90 ti ṣe o, because àwọn pé ìlú ti ń jìnnà sẹ́kọ̀ọ́. Ẹ wá ṣé ẹ rí nígbà ayé tọ̀dọ̀ tiwa, téèyàn bá lọ sílùú òyìnbó, nígbà táwa wà ní èjì, téèyàn bá lọ sílùú òyìnbó, Ó dìgbà tó bá dé kó tó ròyìn tó rí bẹ̀ fún yín o. Irọ́ ni bóòtọ́ ni àmọ́ o. Kò sí ní ìsìn, mo máa Google Saudi, máa wọ̀ kó tó ṣẹlẹ̀ live. Ta ló fẹ́ parọ́ ẹ̀ fún mi? So àwa nígbà táwa primary school àbí secondary school, èrò má yọ ọmọ kọ́mọ o, má jalè o, má ṣe kí ní ìsìn. Bàbá máa mú ọmọ ẹ̀ lọ ṣe yahoo because ọmọ lẹ́kejì ń gun mọ́tò, òun sì wà lójúkọ àtọmọ títí ẹ. Bàbá wo ṣé nǹkan tọmọ yẹn ṣe, ìwọ náà wà lọ ṣe, ìyá yìí ti tó gẹ́. So ẹ lè mẹ́sàn pẹ̀lú àwọn ọmọ 90. Tẹ bá bọ́ ọmọ yín sọ̀rọ̀ this time around, ẹ wo king bó ṣe wà, tẹ bá bá sọ̀rọ̀, ó máa Google ẹ wò. Tí ò bá ti bá ń bẹ̀, á ò pé that is not right. Nígbà tí táwa ṣe kékeré, wọn bí wa ẹ̀ka tó ń bàbá pé tí bàbá wa sọ correct, ó dáa kò dáa, wàá mírí náà ni. Túrú àwọn ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ fún ẹ jẹ́ ká fàdúrà support wọn, ká fi nǹkan táwa ò lè ṣe tán ti ń ṣe. Ẹ má yẹ ká stop wọn. Èmi o, wọ́n yẹn ń loot kìíní yẹn tó ń loot gbogbo ṣọ́ọ̀bù àbí kìíní káàkiri, mi ò ló wà pa bọ̀, mi ò blame wọn because wọ́n ti run protest fún 13 days tó ń rí nǹkan tó ń fẹ́, wọn ò tún bínú. Ẹ wá lọ dojú bọ̀kọ wọn. Ah, bàbá, màálù tó bá fẹ́ pa ẹ tí wọ́n ti dúnbò ẹ̀, tó ti dáwó lẹ̀, tó wá fọ̀bẹ sí lọ́rùn, tó lọ́wọ́ ajẹ́ kó jà kó bọ́, ó máa pa anybody. Lóòótọ́ kò mọ́wọ́ kò mẹsàn-án wọn bẹ́ẹ̀ sìn. Ẹ wo irú àwọn oríṣiríṣi àwọn èèyàn wa tó ti já twins fájà, àwọn já ṣọ́ọ̀bù wọn, ṣe gbogbo ẹ̀. Àwọn èèyàn ò mọ ọmọ mẹsẹ̀ inú ogun tiwọn làwọn náà ti struggle bọ̀. Bíbélì sọ pé tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á jẹ́ ń bẹ́ẹ̀ o. Èmi ò nínú mi dùn sí bọ̀, mi ò blame wọn. Ẹ má gbẹ, má ṣe mi gbọ́. Wọ́n ti ṣe kíní fún 13 days tó jalè, tó já fóònù gbà o. Wáyé tó máa lọ dojú bọ̀ kọ wọn.
Kódà kí lẹ rí sí, ṣé lóòótọ́ ni àwọn láwọn ìjọba bẹ àwọn kan nígbà tí protest ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé kán lọ dà wọ́n rú, kán lọ máa?
Ẹ bàbá, mi ò trust ìjọba Nàìjíríà for anything. Ẹ má yẹ kí n parọ́ fún yín, kò sí tí ò lè ṣẹlẹ̀ because especially west wa yìí, ọgbọ́n yí wa ní orí ní west. Tó ti yín, mi ò sọ pé mi lè sọ pé rọ́ ni, mi ò rí àdéhùn mọ̀sálà rálẹ̀ wàsálà ní ká máa zoom. Mi ò lè bọ̀, mi lè báyìí sọ pé rọ́ ni because àwọn olórí wa kò sí nǹkan tó ń ṣe. Sẹ́ni tó kó rice COVID-19 pamọ́, kí ni ò lè ṣe rẹ sọ̀nà àwọn kò wá jẹ́ state kan o, kò ṣe pé kó nìkan náà kó sí o. Wáyé tó máa jẹ́ gbogbo APC state sọ àwọn lẹ́nu yẹn ò lè dá.
Èrò wọ́n rí ní Ọ̀yọ́ State náà.
Wọ́n rí lọ́yọ̀ State.
Wọ́n rí lọ́yọ̀
Wọ́n ti rí lọ́yọ̀ State, machine rí lọ́yọ̀ State o, machine rí lọ́yọ̀ tí rí wọn.
Ẹgbẹ́ yìí tẹ̀ wà lọ́yọ̀ọ́ nìbàdàn.
Wọ́n mi ò rò pọ́n oúnjẹ lọ́yọ̀ State o. Honourable tẹ̀sí mílíọ̀nù nìkan náà ti lọ loot machine o. So
Ẹgbọ́n.
Tó ti eyín, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Tó bá dẹ̀ ní lọ́yọ̀ State, ok, why tó fi jẹ́ wípé ṣé ẹni tó kó rice pamọ́ tó kọ COVID-19 not for sale tó kọ́ sí tí COVID-19 rẹ̀ ti kọjá àti balance COVID báyìí o, tó dẹ̀ pín jáde, àwọn dẹ̀ ń pariwo ebi, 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 kò dẹ̀ kó jáde. Kí ni ò lè ṣe? Sọ́sẹ̀sẹ̀ ń tọ̀ wá ni. Sẹ́yìn rò pé ìbò tá à ń dì ló ń gbé wọn wọlé ni? Wọ́n kàn mobilize wa pé kọ́ lọ́pọ̀ ẹ̀yin lágbájá lè ro ti pọ̀ jù, àwọn náà mẹ́ni tó fẹ́ wọlé. I will tell you today, ìbò tá aráàlú ń tẹ̀ kakọ́ náà ń kà, wọ́n ń gbà pò ti tiwọn wá. Ẹni tó bá fẹ́ ṣòtọ́ ní gbogbo àwọn àgbàgbàgbà ẹni kó wá fi kùrá kan fi jọ́ kan fi pọ́ síbà kan gbélé kan fi búra. Ìbò tá à ń tẹ̀, ìka tá à ń tẹ̀ kọ́ plus náà kàn fi yẹn ṣe pé wọ́n dàbí pé àtẹ̀wá àlàmọ́lẹ̀ korokoro lójú wọn. Nínú gbogbo àwọn ọba west ní ọba wo náà ti ń tẹ̀ kájọ́ ìdìbò tó máa ní ládùúgbò ẹ̀, mo fẹ́ mo lágbáyà, mo fẹ́ kó ládùúgbò ẹ̀, káwọn ọba ìfi adé wọn àtọ̀pá àṣẹ kan fi ṣépè. Tó bá jẹ́ pé ìbò tá à ń dì ló ń gbé wọn wọlé, wọ́n ti mẹ́tọ́ fẹ́ wọlé sáà bíbá yìí. Wọ́n kò ní káwọn kò máa mobilize wọn pé padà kó má wà
Kán ṣáà rí èrò.
Kó sáà rí èrò pé so kọ́ lè record èrò ní pé ẹdìbò, ẹdìbò fún wa. Gbogbo irọ́ náà ń pa. Kí àwọn ọba aládéládé wá jáde, ọba tó bá kì í tẹ̀ kánú ní ẹjọ́ ìdìbò pé ládùúgbò ẹ o, iye báyìí o, iye òbí, iye òbá mo fẹ́ látọ̀ wọ́n ìgbà máa demand iye òbá mo fẹ́ látọwọ́ ẹ̀ pàṣẹ pé tí ò bá gbà sí wọn lẹ́nu, tó bá máa dé bẹ́ẹ̀, gbogbo tẹ́nà yẹn kò ní enjoy ara ẹ̀. Wọ́n lè náà rọ̀ lóye iye àsìkò ìmọ̀ ṣẹ̀ṣẹ̀ gbọ́ rí kọ́ máa odidi ọba tó ti gorí tó ti yẹ yín sọ kọ́ gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá kó wá fi adé wọn ṣépè, kó yẹ tó kó wá fi ṣépè. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ sí wípé pé ládùúgbò wọn, kọmíṣánná tó wọlé, ọ̀nàrẹ́bù tó wọlé, kánsílọ̀ tó wọlé, tó bá mọ̀ sí, tó bá jẹ́ bó aráàlú náà ń kà. So kí wọ́n wá làwọn yẹn ò lè ṣe pẹ̀lú ìbéèrè yín sáwọn yẹn wà lè gbá àwọn ìdí pé ẹ jẹ́ ká ṣe báyìí, ó bú mọ́ wọn lọ́wọ́ ni. Sanwó-Olú ò lè sọ fún wa pé òun mọ̀ yín pé àwọn sójà máa lọ síbẹ̀ yẹn. Ta ló yọ kámẹ́rà? Sanwó-Olú ò lè sọ. Ó sọ̀rọ̀ lánàá, mò ń wò pẹ̀lú Yorùbá, ó fi Yorùbá address àwọn èèyàn wípé àwọn tí ọmọ bẹ́ẹ̀ àwọn sójà ṣe lọ. So possible nínú ilé mi ẹ TV nǹkan tí mo gbé sínú ilé mi kí ní àwọn ọmọ àtìyàwó mi pé bíbẹ bó ṣe ń gbénu ilé mi mọ́, ẹnìkan wá wá bẹ́ẹ̀ wá gbé fíríjì mi.
Ẹni sọ èèyàn bá ti fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi, Mr. Rafiu Ọláìdé Muhammed Ẹlẹ́lẹ́, wọ́n ní no COVID palliative fund in Oyo State.
Mo sọ fún yín náà, Wọ́n yàn gbogbogbò APC state ni wọ́n fẹ́ fi campaign 2023. Ta ló mọ̀ nínú wọn tó bá di 2023 kọ́ lọ́ba kó jẹ́ ká jù gbà yẹn lọ? Sọ àwọn yẹn lọ́wọ́ sọ pé wọn lè lo propaganda pé kọ́ lọ fún àwọn ọ̀tá lówó pé kọ̀ọ̀kan ó ti fẹ́ bàjẹ́ ti pẹ́. Mo wo protest kan láláwùsá, mo ní tí òun ìgbà báyìí pé ẹ má worry, gbogbo àwọn ọmọ ọ̀tá yẹn, àwa fúnra máa face wọn. Ọmọ ọ̀tá ní gbogbo wa, àwa táwa bá yín náà ibi táwọn sùn rè. So ẹ dá wa lóhùn títí wa ẹ̀fà tó ẹ pé yẹn ni ọjọ́jọ́ yẹn gómìnà Sanwó-Olú sọ̀rọ̀, bọ̀bọ́ yẹn wá ń dá wọn lóhùn pé ẹ fi tọ́ lọ́mọ tálẹ̀ àmà face wọn, àwọn èèyàn wa náà ni àti sọmọ tákù wa láti Ghana ni ìbéèyàn bíi tiwa náà ni. Ǹjẹ́ káná dá wọn lóhùn? Wọn bínú, wọn dá wọn lóhùn, wọn bínú, wọn wá lọ dojú ìbọn kọ wọn. So àwọn tí wọ́n ṣe yẹn, àwọn tó parọ́ pé bí sójà, ẹjọ́ torí Ọlọ́run, ẹ tó lead task force lọ síbẹ̀ yẹn, ó yẹ kó lọ gbé wá kí gbogbo wa interview yẹn, kó wà lórí, kó wà ní live, kó wà ní live, kó sọ ẹ tó ránṣẹ́ náà. So secondly, nǹkan tó fẹ́ fi kún ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká lé akátá lọ tán ká tó bá bọ̀ fẹ́ di yẹ. Gbogbo àwọn tó lọ já ṣọ́ọ̀bù tó ń mú, ẹ yẹ kó padà protect, kó fi wọ́n lẹ̀ o, kó fi wọ́n lẹ̀ o, bìkọ́ tó bá fi wọ́n lẹ̀, ǹjẹ́ táwọn ò bá dojú bọ̀ kó wọ́n ṣe gbàtọ́ kó tó dojú bọ̀ kó wọ́n ṣọ́ lọ ń já ṣọ́ọ̀bù? Kó fi anybody lẹ̀. Àwọn tó jówó wa mélòó náà múnu wọn? Kọ́kọ́ lọ dájú àwọn tó jówó wa o. Tó ti yé àwọn tó pààyàn, ẹ máa ní pé lágbájá ó fẹ́ débẹ̀. Ẹ kí lórúkọ bàbá tó ń pè ní ọmọlúàbí Èkó yìí tó kú gbà yẹn, tó nírun funfun báyìí?
Mímọ́.
Tí nígbà tí Tinubu fẹ́ ṣe second tenure, mo máa rántí.
Fúnṣọ́.
Fúnṣọ́ Williams. Tó bá ti wọ́n tó pa Fúnṣọ́, tó pa Bọ́lá Ìgè jáde, kó fa àwọn tó lù tí ṣọ́ọ̀bù lẹ̀ tó fẹ́ jẹun. Tó bá ti lè ṣẹjú àwọn tó pa àwọn yẹn, ẹ sọ fún gbogbo àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n fẹ́ kú lẹ́ẹ̀kan sí tó ti yé yín, because wọ́n gbogbo anybody lẹ̀.
Shita Kazeem, Shita Kazeem, mi ìmọ̀ bí tẹ́ ẹ ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Wọ́n ní confam ní kọ́là yìí ń sọ. Shita Kazeem, ó dáa. Tó bá jẹ́ ẹ̀yin dára lórí Facebook, ẹ̀ láǹfààní àti rójú ẹni tó ń sọ̀rọ̀. Gbajúgbajà olórin Fújì ni Sáfẹ́jọ́ àmọ́ màálà aago 2, ọ̀gá ńlá kejì, ọ̀gá ńlá second. Àwọn náà ń sọ̀rọ̀, nọ́mbà sọ̀rọ̀, wọ́n ń sọ òótọ́ tí wọ́n mọ̀ nípa ẹni tó ń ṣẹlẹ̀, ń táwọn mọ̀ pé ó lè ṣẹlẹ̀ rèé. Nígbà tó ti wọ́n fi ọ̀rọ̀ wérọ̀ fún wa pé àwọn tó bá lè ṣe báyìí, tó bá lè kó jẹ 20 láti March 2019 pamọ́, kí ni wọ́n lè ṣe láti ṣe wá ní jàǹbá? Yá Rafiu Ọládélé Ẹlẹ́lẹ́, Fúnṣọ́ Williams yà, Fúnṣọ́ Williams ló yẹ ẹni tí wọ́n ń sọ yẹn. Tá a bá ti rẹ wọ́n ní tá a bá rẹ̀ tó pa Fúnṣọ́ Williams, tá a rẹ̀ tó pa Bọ́lá Ìgè, lọ́gbà àwọn tí wọ́n kólẹ̀ lórí pé wọ́n lọ ń fọ́ ṣọ́ọ̀bù. Mò ń gbọ́ yín sà.
So wọ́n jẹ́ kán fi wọ́n lẹ̀ tí wọ́n bá tún fẹ́ wà lálẹ́ kan sí tó ti yé yín, because àwọn àgbàlagbà wọ́n bọ̀, wọ́n ní abẹ́rẹ́ sọnù, wọ́n lọ gbé Ṣàngó onífá. Ohun tó sọnù jẹ́ pé lọ. Ẹjọ́ ẹni débi ò pa ẹ̀sà tó bá rí tó bá jowó lẹ̀ kò ní mu. Á wò pé ẹ̀gbìn lélẹ̀ má ẹ̀kan yẹ̀yẹ́ mi. Ẹni débi ń pa, tẹ́ bá ti owó mọ́nú ilé, àlọ́ fọ́lé yẹn á mú o. Tó ti yẹn nígbà tẹ́ ẹ̀ máa wọn tó ń jí oúnjẹ, ẹ jẹ́ ká dájọ́ fúnra wa. Ǹjẹ́ bí lè má pa wọ́n kọ́ lọ́ máa jí rice? Bí lè má pa wọ́n kọ́ lọ́ máa jí rice? Àwọn tó wá jí owó wa, mo ní gbogbo wa. Mo ní yí ẹ̀kan bọ̀bọ̀ kan lára àwọn àbókí kíní kan, Farouk àbí kíná pé tó kówó pension ní àjẹ, ṣe é rántí ẹ̀? Wọ́n bá ní kóòtù ń pè gbàtó gbàgbà ọjọ́ kóòtù wọn ló wà ní múra wọn lọ́ọ̀yà wa. Can you imagine that? Ń bọ́ná dáwọn ẹjọ́ yẹn sí. My dad was a soldier kó tó late, tó gba pension ẹ̀ àbí kò sí lùi?
Daddy tèmi náà, sójà ni wọ́n kẹ́ tó kù.
Tó gba pension ẹ̀ ni.
Wọ́n rántí gbàdán fi lọ.
Bí kò wọ́n fún wọn. Ṣé ká ní ìlú gidi, ṣé ká ẹjọ́, ṣé irú orú ọmọ tí bàbá ẹ̀ serve orílẹ̀-èdè tó fi kú, ṣé inú ẹ̀ máa dùn tí bàbá ẹ̀ ò rẹ́tọ́ ẹgbà? Bàbá mi wà á sìn kò, àrùn ojú ń bàjà ìmí, àrùn ọwọ́, ó dẹ̀ fi irun dúdú àti omi iṣan ara ó fi sin orílẹ̀-èdè yìí. Àwọn ọmọ tó wá bí lánàá, ó wá wà ń bẹ̀ sìn ẹ kò wá lè fún bàbá yẹn ní pension. Ìyálọ́jà of Lagos, kò sáwọn àgbàlagbà mọ́kọ́ tó fi ọmọ Tinubu jẹ. Ọmọ Tinubu nìkan ló Ọmọ Tinubu nìkan ló mọ̀, ọmọ Tinubu nìkan ló mọ̀ tán ọjà.
Wọ́n wò pé Ẹ jẹ́ pé Àwọn bàbá wọn ti wà nínú ìjọba, wọ́n sọ̀tàn yẹn ní jinlẹ̀jinlẹ̀ fún wọn.
Ẹ sọ fún mi náà. Fún wọn sọ àwọn ìyá tó sojú wọn táwọn sọ fún yẹn, àwọn ìyá yẹn ò lè wọn kọ́ nígbà yẹn.
Báwo ẹ̀yà Yorùbá bẹ́ẹ̀ nílùú àti báírò wà.
Ẹ̀rí èyí tó scam àwọn amúmú don do, èyí tó scam wa ti tó ẹ̀bẹ̀ tẹ́mi sáà ń bẹ̀, ẹ bá wa pariwo mo any state, gbogbo each state, ẹ àwọn ọlọ́pàá ẹ̀ṣẹ̀ wa ń jáde, wọ́n di àwọn kan mú. Ṣé ẹ tó bá pòórá, ẹ tó bá pòńdómì lọ́wọ́ ẹ̀ tó ń lọ GTV? Nígbà táwọn GTV, mo wo interview kan, bọ̀bọ́ yẹn sọ̀rọ̀, ó dà pé Shoprite ìtajà ni. Ó láwọn pọ̀ ọlọ́pàá títí tí àwọn ọlọ́pàá wá pé àwọn security ló bá wọn mú wọn. Ókè gbàtà àwọn ọlọ́pàá.
Kan mú lọ́wọ́ á mú àwọn yẹn. Ṣé lulẹ̀, ṣé lù nìyẹn? Ṣèbí tó jí lẹ bá lọ́wọ́ wọn yẹn, àwọn tẹ́ ẹ̀ bá rárá tó dẹ̀ tún mú nǹkan lọ. Ẹ tẹ́ bá bàbá rẹ̀ sọ ni àwọn jí fóònù ń bí o bọ̀ ṣùpàgẹ́tì lẹ bá lọ́wọ́ títí ẹ̀. Ṣé ẹ bá fóònù lọ́wọ́ ẹ̀? Ọlọ́pàá náà dẹ̀ lè wá because tilẹ̀ yíbò tí mo wò bọ̀bọ́ yẹn ni pé gbàtọ́ ń já warehouse yẹn, àwọn pa ọlọ́pàá tí tó tún lọ́nà tó lọ bọ́ lọ́lọ́pàá ní ara o, káwọn tó jáde, káwọn tó débẹ̀, káwọn fìbọn lé wọn lẹ́ẹ̀kẹ́ tó láwọn yìnbọn mi ìdẹ̀ bọ́lọ́pàá wí lóòótọ́. So tẹ́ mọ̀ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, inú mi ò dùn pẹ̀lú àwọn ibi tó loot, but ó tí ó ti wà lákọsílẹ̀, tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, olódodo ajẹ́ ń bẹ̀. Gbogbo àwọn tó ń já ṣọ́ọ̀bù wọn, tó ń mọ́wọ́ mẹ́rẹ̀, tó ń jẹun ìjọba rí, Ọlọ́run dẹ̀ ló mẹjọ́ dáná, àmọ́ tọ́lọ́run fi dáfẹ́ anybody o. Ọlọ́run á bá wọn fòfò rẹ̀ mí o lágbára Ọlọ́run, because èèyàn mi kan tiẹ̀ wá ń bẹ̀, twins fajà, èèyàn wa ni wọ́n já ṣọ́ọ̀bù wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Ọlọ́run á bá wọn fòfò rẹ̀ mí á, ìlọ́po ìlọ́po ló máa jẹ́ bọ̀. Kọ́ má jẹ́ ká dúró, kọ́ má jẹ́ àwọn yóò tí gbọ́dọ̀ sí wa lẹ́nu o.
Wọ́n fi àtẹ̀jẹ́ ó lágbára o. They should collect the money from that man that started recently paid off the owner of those. Ah, mi ò get tẹ̀ sọ yẹn. Ṣùgbọ́n èèyàn kan fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ bíi tí mo ti kà yẹn, mo ti fẹ̀mí kà á. Wọ́n ní Mr. Ẹlẹ́lẹ́, wọ́n ní ìyálọ́jà tí ò ta ọjà kankan lọ́jà tẹ́ fi jẹ ìyálọ́jà.
Tí kò ní ṣọ́ọ̀bù, kò ní sọ̀ lọ́jà àti bẹ́ẹ̀ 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 lọ. Ìsọlẹ̀ Nàìjíríà ni mo ti rí pé graduate kò ní ríṣẹ́ pẹ̀lú CV ẹ̀, ọmọ secondary school, torí pé ọ̀rẹ́ bàbá ẹ̀ ló wà lókè, àwa àríṣẹ́ lálàúsá àbá àríṣẹ́ State House tó dà bẹ́ẹ̀. Wẹ́ Nàìjíríà náà, from who ni la fi ń wọṣẹ́, kò ṣe credential la fi ń wọṣẹ́. Are you from who? Nǹkan tá a fi ń wọṣẹ́ nìyẹn o, from who. But nílùú òyìnbó, kí ni wọ́n máa wò pé kí ló wà up to? Wọ́n máa wo gbogbo, wọ́n máa wo everything. But ní Nàìjíríà, are you from Mr. Alágbájá? Ó tán, ìwọ kan sọ bẹ́ẹ̀, o ti wọṣẹ́. Ti tèmi ti wẹ́ẹ̀sì tiẹ̀ tán á da. Ẹ lọ sílẹ̀ Haúsá, ẹ lọ sílẹ̀ Haúsá, wọn ń sọ àwa tá à ń tọ́ra wa ní West tá à ní sọ Yorùbá lọ́fíìsì wàá rẹ̀ tó kọlà báyìí, "How are you? Good morning, how are you doing?" Ọmọ agbọ́ lẹ́nu ẹ̀ tó yẹ kó sọ Yorùbá. Ilẹ̀ Haúsá wọn, daddy mi, let me tell you this, ó ti ń ṣẹlẹ̀, ó ti pẹ́. Bàbá mi ti late. Bàbá mi sọ, bàbá mi ló ń wa Sani Abacha nígbà tán young. Ṣe fẹ́ gbọ́? Bàbá mi sọ story mi pé ọjọ́ tán pa Múrítàlá ní àwọn òwò Sani Abacha mọ̀ náà gbé àwọn fọ́gá mi. Why? Because àwọn wa Sani Abacha láti north wá sí Èkó. Gbàtọ́ dẹ́kọ̀ọ́ ló ní, "Hey, look, your book no reach here." Bóyá sọ fún wọn nìyẹn, gbọ́n ògbóyìnbó, ìwé tó kà ó débi nílẹ̀ Haúsá. Daddy mi ti join sójà, so ó sọ fún pé ìwé Èkó wọ́n ti wọ́n wá transfer Abacha wá sẹ́kọ̀ọ́. Abacha láì ó láì daddy mi àṣẹ tó yẹ kó máa wà wọn, but ìwé tó kà ò lè sọ, kò lè ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ nígbà náà wá daddy mi padà. So ẹ̀wọ̀n tó ti ń ṣẹlẹ̀ but tó bá jẹ́ West ni, yóò bá gbóyìnbó kórìí ẹ̀fẹ́ yìí pẹ̀lú òyìnbó ẹ̀ náà ò ní ríṣẹ́ wọ̀. Haúsá ránkàdédé ránkàdédé, ó ṣiṣẹ́ ni. Ẹ jẹ́ kí gómìnà Haúsá jáde ta ẹ, chairman local government Haúsá mélòó lẹ́rí tán ṣe interview fún ní English? Councillor Haúsá mélòó lẹ́rí tán ẹ ti ní councillor Haúsá rí tó ṣe interview ní English rí? Kò possible, kò ní lè sọ òyìnbó. Haúsá ló fẹ́ sọ, àwọn títẹ̀ ló fẹ́ bá sọ̀rọ̀, which is normal lóòótọ́. Tẹ́lẹ̀ kí dandan kí Chinese gbóyìnbó, ṣé wọ́n rọrùn lu wọn nílùú wọn ni? Ẹ lọ sí Ivory Coast, mi ìmọ̀ bóyá débẹ̀ rí, wọn ọ̀rọ̀ yín pẹ̀lú English yín. Any French country, wọn ọ̀rọ̀ yín pẹ̀lú English yín. Ẹgbẹ́ ògbé tó bá bá yín sọ yóò nígbà tá a bá gbóyìnbó ká tó ṣèlú ni. Tóyìnbó là ń sọ ní ìlú tiwa ni. Ẹ máa rí èèyàn tó kọlà báyìí. So ibi tí kinní ẹ̀ ti wọ́ wá, ó ti pọ̀. Haúsá, Haúsá, Haúsá ránkàdédé ránkàdédé, ó máa wọṣẹ́, ó fẹ́ wọṣẹ́ ni kó gbá Haúsá, gbá Haúsá. Ẹ lọ sí local government Haúsá, kíní náà ń sọ? Haúsá náà ń sọ. Àní tó ti ṣẹlẹ̀ 1970s ni mò ń sọ fún yín. Daddy mi sọ pọ́jọ́ tí wọ́n pa máa yẹn Múrítàlá ní àwọn òun náà, àwọn wọ Abacha láti north, láti Kaduna dẹ́kọ̀, àwọn transfer Abacha wa. Ó fẹ́ kọ́ máa wà wọn, but wọ́n lè gba driver gbọ́dọ̀ gbóyìnbó náà, lẹ́kọ̀ọ́ ló ti fẹ́ ṣiṣẹ́. So wọ́n ní jọ́ ẹ̀ làwọn náà transfer àwọn fẹ́ lómi làwọn lọ ṣiṣẹ́ padà. Ẹ wo tó ti ṣe láti gbà yẹn. Ẹ tó ṣe láti gbà yẹn. So any post, any post lé, any post, any post ní West, àfi kó jẹ́ pé látọ̀dọ̀ Mr. Alágbájá, wọ́n lè bí wọ́n lè yẹsẹ́ wò. Nígbà tí ẹ tó jẹ́ ẹ tó tí post ẹ wà lẹ́yìn karùn-ún, ó máa mọ̀wé nǹkan tó fẹ́ ṣe, ó mọ̀jọ tó wà wájú lọ. Pẹ̀lú àwọn wájú ó ní wọ́n ṣàánú ẹ̀gbá ṣiṣẹ́ ni, kò lè sọ̀rọ̀. Who do this? Ọ̀gá, ọ̀gá, ọ̀gá náà ló ṣe. Ọ̀gá ò dẹ̀ mọ́ àyè. Ẹ máa gbọ́, nígbà tí àyè banker tó sílẹ̀ tó ti eyín tó jẹ́ pé mechanical engineering ni ọmọ àbúrò daddy mi tí mo mọ tí mo kó gbogbo fún ọ̀rẹ́ mi, wọ́n máa lọ fi sáàyè banker. Ọ̀nà dàkú má mess up. Ọ̀rẹ́ tí ó nígbà tá a bá stop gbogbo yẹn.
Life ò balance o.
Kò balance rárá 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 rárá, kò balance rárá rárá, kò balance rárá rárá. Tó nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tó bá lọ gbé mechanic síbi bricklayer, ọ̀nà dàkílẹ̀ yẹn kó last tó bá kọ. Àwọn tó wà lẹ́yìn tó lè sọ̀rọ̀, wọn òbí kan bọ̀gá sọ̀rọ̀ níbi iṣẹ́ yín, níbi iṣẹ́ tẹ̀yìn wà, níbi iṣẹ́ ṣé bọ̀dá lẹ̀ ń pọ̀ ga yín.
Tó yẹ pé John lórúkọ ṣe bí, "Hi John" lẹ́ máa sọ, "Hi John, how are you?" kọ́ lẹ́ máa sọ. So tell me, gbàwo la fẹ́ end wèrè yẹn? Àwọn ò dẹ̀ lè ṣe é, àwa ti gbọ́n jù. Ìkọ̀ àwa ń bẹ̀rù ọmọ 70, àwa ń bẹ̀rù àbí ọmọ 19, 18 náà dẹ̀ tún lè ṣe. Ọmọ 19 dẹ̀ yarí pàwọn ò jìyà mọ́. Ìlú tí ló jìnnà sẹ́kọ̀ọ́ àbí àwa súnmọ́ millennium, àwọn ò jìyà mọ́. Tó ẹ fà àwọn people ilẹ̀ kọ́ máa ṣe nǹkan tó ń ṣe. Mo sáà tún tẹnu mọ́ gbogbo àwọn any each state táwọn ọlọ́pàá tán tàbí sí lọ́dọ̀ ti múyàn, ẹ máa gbọ́ bójú Oǹdó, gbogbo àwọn tẹ́ mú pé ẹ jí nǹkan, ẹ fi wọ́n lẹ̀ o. Ẹ tí ò bá fi wọ́n lẹ̀, ó kó owó kọ lọ́hùn o. Àwọn tó jówó lókè, ẹ lọ mú wọn náà, ẹ lọ dájọ́ wọn náà o. Àwọn tó pa Bọ́lá Ìgè, ẹ lọ dájọ́ wọn náà o.
Mr. Mayowa Amọ̀lé, wọ́n ní Nàìjíríà na scam.
Scam ní gbogbo wa náà. Ẹ wá máa ok, nígbà tó ń jalè yẹn lọ́wọ́lọ́wọ́, àwọn tó wá padà mú yìí bàtà ń lùtà àwọn ṣọ́ọ̀bù yẹn lọ́wọ́lọ́wọ́, bó làwọn tí àwọn tó fẹ́ mú yàn yẹn, bó náà wà nígbà yẹn, wọn ò lè wá. Nígbà tó ti wá lọ tán, tí gbogbo ẹ ti wá dá ìdá, tó ti wá lọ tán, àwọn tó wá ń ṣake ilẹ̀ ẹlẹ́lẹ́ wá mú sójú òtì wọn ni. Tó lè better fẹ́ nìyẹn kán mú kókó máa ṣa rice tó ń dàlẹ̀ àti kó máa gbáko rẹ̀ sẹ́yìn lè gbáko rice fẹ́ ṣe wà yìí. Ẹ kókó máa wẹ̀gbẹ́ wò sí pé ẹ kán bá irú mi ń bẹ̀ kò tó bí bá mú yàn kò ní rántí tọmọ mẹ́rin márùn wà lé lọ́dẹ̀dẹ̀ tọmọ tó máa jẹ. Ẹlòmíà kó nǹkan tí akókùtà sórí náà máa ṣe káwọn bá máa kọ́ máa ké. Nàìjíríà ṣé gbogbo tó fi ń ṣe movie fún wa yẹn, àwọn ọmọ láwọn tíátà tó ń jẹ́ gbogbo ọ̀rẹ́ wa dáadáa, wọ́n fi nǹkan tó ń rí náà fi kún náà fi ń ṣe. Ìyà ń jẹ àwọn èèyàn gan, kọ́ ló máa yẹ kí ìyà jẹ wá kó má jẹ ìran wa ni. Ìyà ń jẹ àwọn èèyàn gan tó ti yé yín. Tó rọ Nàìjíríà scam everybody. Tó bá fẹ́ mọ̀ pọ̀ fẹ́ tó dáadáa, kọ́ má dájọ́ láti yìí kọ́kọ́ àwọn ẹjọ́ tó ti wà ń kóòtù kan lọ dá wa, kọ́kọ́ lọ dá àwọn ẹjọ́ yẹn wá. Mo post kinní kan sìn, I don't really understand. Mo máa send ẹ̀ sí tó bá parí program. Mo rí mo ń béèrè, àwọn kan sọ fún wọn lájọ, mi ò gbàgbé yóò tó àbírọ́. Wọ́n ní Buhari kọ́ ló ń bá wa sọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ lọ lórí ẹ̀ bọ̀. Mo wá rí kinní kan lọ́sàn-án yìí, Buhari lo right níbì kan, lo left níbì kan. Ta ni Buhari? Mo ti post ẹ̀ sórí Facebook mi, ẹ̀ tí wàá lọ fún lórí Facebook mi. Nígbà tó ń show picture Buhari, ó ń kọ̀ kọ́kọ́ bì kan, right ló lò. Mo tún wá rí mi ò tún lo left.
Ẹ ó lè Ìgbà míì tó bá jẹ́ picture, nígbà míì wà tí wọ́n bá.
Ibi picture kan náà. Wọn ò mú látẹ̀yìn ọ ẹbí tiẹ̀ máa wọrí. Mo mọ tẹ́ ń sọ, kó ṣe Photoshop. Wọn ò mú látẹ̀yìn rárá rárá. Tó bá mú látẹ̀yìn bó tó bá mú látẹ̀yìn ṣe mí nímọ̀.
Torí èmi ò mọ̀ bóyá Buhari tẹ̀mí mọ̀, ó nọ́ọ̀sì àbí ó kàn lè ti rò.
Òun náà èmi náà ẹni pé ẹlẹ́lẹ́sọ̀rọ̀ pé gbogbo wa ní scam, kò sí tó lè fi scam wa.
Ló bá tán.
Kò sí tó lè fi scam wa because ẹ máa gbọ́ buwa ẹ̀kẹ́ níjọ́ ìrẹsì ní president ìlú kan tí ò kí honour press conference àfi kan fọjọ́ sí ẹ yẹ sọ fún mi, kò ní honour press conference kan pé wọ́n ti ok ọba láyé Ọbásanjọ́, wọ́n máa mú Ọbásanjọ́ mọ́lẹ̀ nínú odò tó máa bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ máa sọ̀rọ̀. Ọjọ́ ìrẹsì ní Buhari ń ta president Nàìjíríà lẹ́ẹ̀rí ń ta pé ẹnìkan ti ẹ̀ bá láti kọ́ kọ́ nǹkan púpọ̀ sọ̀ kankan kó là ń lọ náà. Kí ni problem wà náà? Ṣé president nìyẹn ni? Ṣé dandan ni kọ́ kú sí di agbára ni? Ṣèbí mùsùlùmí náà pera wọn, ṣé nǹkan tó kànú tíra, nǹkan tó kànú Kúránì náà ṣe yẹ? Ta ló ń scam ara wọn sí? Ìjọ ìrẹ̀yìn ti rí Buhari pẹ̀lú pé kò ń kọjá lọ bóyá airport ló fẹ́ lọ pé wá, "Excuse me, Prime Minister, President, what is kìíní kan?"
Ẹ pé èmi ò gbá Àbújá, kò jẹ́ kí n lè máa.
Àwa náà gbá Àbújá, èmi náà gbá Àbújá. Èkó lèmi ń gbé, Ìkọ̀tún Gàndò mò ń gbé tó ti eyín bọ̀ wá máa ń rí káàkiri.
Ẹ ṣe pé Ẹ súnmọ́ àwọn olóṣèlú jà wá náà òkè àwọn.
Ìjọ ìrò lẹ ti rí? Olóṣèlú wo lèmi ò súnmọ́ olóṣèlú kankan o. Mi ò súnmọ́ olóṣèlú, onífújì ni mí, mi ò súnmọ́ olóṣèlú kankan.
Ẹgbẹ́ ìjọba ti ṣe.
Mi ò ṣiṣẹ́ fún olóṣèlú rí, mi ò ṣiṣẹ́ fún olóṣèlú rí.
Wọ́n ti rálé àwọn ògbọ́n.
Kọ́lọ́ bá mi ṣàánú àwọn fáwọn mi kó gbé wọn lọ́wọ́ sókè. Tó bá ti wà òkè, mi náà ti wà òkè. Mi ò ṣiṣẹ́ fún olóṣèlú rí o. Ó ti eyín wọn jẹ́ ó dọ́dọ̀ wa, wọn jẹ́ ó dé sàlẹ̀. Láì ká parọ́ fún wa.
Ẹ bọ̀ tó kè tó sọ̀rọ̀ ní ẹ̀ka àgbà pé olóṣèlú dẹ̀ sọ pé òkè o, owó rè o, ó yá ẹ ẹ òkè 100 million kankan rí lákàntì yìí o, ṣé ẹ máa lọ?
Kí wá ṣe kí ni?
Kẹ́ ẹ
Kí wá kọrin, má kọrin fún àṣẹ mo níṣẹ́ mi ni níbi bá mi yẹ ní kọrin fún ìbò ní ká bó polówó ni, brand ni nà ó. Gbàdé òní kí wá ìyá àgbàdé òní kí wá lọ jákòó dìbò l'Ábùjá, ẹ wá kọrin fún wa o. Má kọrin náà, iṣẹ́ mi ni nà ó. Tó ti eyín wọ́n kù sọ́wọ́ tiwọn, báwo náà ìfẹ́ ṣe tí bá fi lè kọrin fẹ́ tó ń talẹ̀ pé wàrà lẹ̀ lọ́wọ́ lágbájá, tí mo kọrin pé bàbá mi gbọ́ program gbajúgbajà wáyé tí mo lè kọrin fọlọ́ṣèlú bọ̀. Ṣé mo bá ó ti yé campaign náà pé náà àtàyè ti dá ládẹ̀ tí tó ti báyọ̀ campaign pé ok, àfi wọ́n fi wá kérò jọ ni wípé ẹ wá gbọ́ tó fẹ́ sọ, àwọn bá wọn pèrò pé ẹ wá, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ wọn ní ká pè yín wá o. Wọ́n yìí ṣe bá ti yẹ tó ti tán, ṣé mi mò ń bá wọn sọ pé lágbájá ló gbọdọ̀ débẹ̀ dandan? Àbóní fújì ló máa sọ pé lágbájá ló gbọdọ̀ ní lágbájá ní kẹtẹ. Àwọn máa sọ pé alágbájá wọ́n fi wá pèrò ni pé Call your people attention, kọ́ lè listen sí kó tó fẹ́ sọ lọ́ fi ń lò tó bá bólóṣèlú ṣiṣẹ́. So kò sí, èmi ò rí báyìí bẹ́ẹ̀.
Ìyá Tá a bá ní ká máa sọ̀rọ̀ yìí lọ, wákàtí 10 ò tó.
Ó bìkọ́ bó ń dùn mí, ó ń dùn mí gan. Nàìjíríà lọ mú nǹkan tó yẹ kọ́kọ́ mú wọn filẹ̀, wọn mú èdè kọ́kọ́ mú. Ah, ó lágbára o.
Ó dà, ẹ ṣé gan, thank you so much, sir, láti fún wa ní àsìkò yìí. Ah, ọ̀gá ńlá ẹlẹ́ẹ̀kejì Sáfẹ́jọ́ Àmàmà, aláago méjì, ẹ ṣé gan, thank you so so much. Àti rí àwọn tó bẹ́ẹ̀ ni mò ń rán ọ̀gá tó sọ pé program mo gbọ́dọ̀ make sure pé mo gbé padà sórí kíní káwọn èèyàn lè rí wò lóòótọ́ dáadáa fún àwọn òótọ́ ọ̀rọ̀ tẹ́ bá wa sọ yìí.
You're welcome, brother.
Màá dẹ̀ make sure pé mo ṣe bẹ́ẹ̀. Wọ́n ní kí n tún tweet ẹ̀. Màá make sure pé tá a bá ṣe títí kílẹ̀ ní tó ṣú, màá make sure pé màá gbé sórí ẹ̀rọ agbàgbé ayélujára so wọ́n á lè rí bó ṣe ń lọ. Ẹ̀hẹ́n. Ẹ ṣé gan, thank you so much for your time. Thank you very very much, sir.
You are welcome.
Ẹ ṣé, ẹ kú àdúró tì, ẹ kú ìmọ̀ràn tẹ́ gbà wá.
You are welcome, brother.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Gbajúgbajà, a ní rí jù báyìí lọ. Torí tá a bá ní ká máa sọ báyìí, a lè sọ tán. Mò ń rátẹ̀jíṣẹ́ àwọn èèyàn. They need to stop. You don't need to campaign for them again. Okay, ìyẹn àwọn artist lẹ́yìn sọ. Olúwaṣèyí Stephen, never enough. Ah, message ti lọ, ó ti lọ rí rẹpẹtẹ. People are angry and hungry jàre. Yeah, I can see that. When he was talking, his dress wasn't moving. Oh, okay. Ìyẹn yé mi. Ọwọ́ ọ̀tún ló ń lò, ọwọ́ òsì ló ń lò. Èmi ò máa wá máa sọ báyìí, màá máa sọ báyìí, màá máa sọ, màá máa sọ. Ó dà, ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ bá ṣètò ilé ìdáyàbá Vincent, àwọn jẹ́ darapọ̀ mọ́ wa láti Germany. Sofiat Adédọlápọ̀, wọ́n ṣe darapọ̀ mọ́ wa láti Nàìjíríà. Ẹ má bínú, a ti fi àdàgbà ètò ìrọ̀, ṣùgbọ́n tí ẹ bá fẹ́ tún wò, ẹ lè lọ sórí Instagram page wa, ẹ lọ sórí Instagram page wa, tàbí kẹ́ ẹ lọ sórí Facebook, Gbajúgbajà Live lórí Facebook, Gbajúgbajà Live lórí Facebook, tàbí kẹ́ ẹ tẹ̀lé @Abiola_Dosunmu. Ẹ má bínú, káàdì wà bí o, ṣùgbọ́n time ò lè jẹ́ ká pè rárá, time ò lè jẹ́ ká pè káàdì yẹn. Ẹ má bínú, á pàdé lágbára àṣẹ Èdùmàrè lọ́jọ́ mi, ọjọ́ rí ojú òní ti kankan nù wá. Thank you so so much. Á pàdé o lágbára àṣẹ Èdùmàrè lọ́jọ́ mi, ọjọ́ rí ojú òní ti wà. First time no card, bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ó wá bẹ́ẹ̀ lẹ́ni ni kò ní rí bẹ́ẹ̀ mọ́.